Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ àánú nínú ìgun àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stólì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 1 oṣù kejì ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá èyí tí í ṣe fídíò yìí dúró ni, àmọ́ gbogbo àwọn tó ní ọ̀rọ̀ ni wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbàdúrà fún àwọn gómìnà. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, kí àwọn ènìyàn kí wọ́n fi àdúrà ran àwọn gómìnà lọ́wọ́, kí ọ̀rọ̀ àwọn gómìnà kó má bàa di bíi gómìnà tó kú sórí àlééfà. Àwọn gómìnà tí mo ti mẹ́nu bà tẹ́lẹ̀ rí ni dùgbẹ̀dùgbẹ̀ yóò já tí ó sì ta bá tilé toko. Gómìnà ìpínlẹ̀ Èkó ó wà lára wọn o. Gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, kí àwọn ènìyàn kí wọ́n ran Sanwó-Olú lọ́wọ́ pẹ̀lú àdúrà gidigidi, nítorí pé ọ̀rọ̀ ayé rẹ̀ ó nílò àbójútó àti àdúrà tó nípọn ní àkókò yìí ni Olúwa wí. Àwọn gómìnà wọ́n nílò àdúrà nípa ẹ̀mí wọn o. Báyìí ni Olúwa wí, kí àwọn ènìyàn kan gbàdúrà fún ìwàláàyè àwọn gómìnà. Àwọn gómìnà náà ní ti àwọn ìpínlẹ̀ wọ̀nyí: Ondo, Akwa Ibom, Kaduna, Benue, Zamfara àti Niger. Àwọn gómìnà yìí wọ́n nílò àdúrà gidigidi ní àkókò yìí. Báyìí ni Olúwa wí, dùgbẹ̀dùgbẹ̀ ṣetán tó fẹ́ já o, kí àwọn ènìyàn kí wọ́n wá kún akitiyan àdúrà wọn fún àwọn gómìnà wọ̀nyí láti ọjọ́ 12 oṣù kejì ọdún 2023 títí di ọjọ́ 17 oṣù kẹta ọdún 2023. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Apọ́stólì Paul Òkìkí Jésù lórí YouTube.